Ló fi ń lògbà, Bugatti ló fi ń ṣayé, Moet ló fi ń lògbà. Tó bá rí wọn, wà kan sára. Ọmọ dára, ó dẹjọ́, àwòpadà sẹ́yìn lọmọ yẹn. Ọmọ dára, ó dẹjọ́. Pretty, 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 pretty ladies. Àwọn wọ̀nyí pretty ladies. Àwọn wọ̀nyí pretty girls. Àwọn wọ̀nyí sexy ladies. Ilé tán bá wọ̀ wá pariwo. Àwọn wọ̀nyí pretty ladies. Àwọn wọ̀nyí pretty girls. Àwọn wọ̀nyí sexy ladies. Ilé tán bá wọ̀ wá pariwo. Ojú onírà rẹwà kó mọ́ kí yé. Ojú ò ní paná alẹ́ lára wọn. Ọmọ dára ó dẹjọ́, àwọn padà sẹ́yìn ọmọ. Mi lọ́ngù wọ́n tún ti dé. Mi sàn ṣe ẹgbẹ́ máa wò wọ́n fínífíní. Bójúbójú olóró wọn ti ń bọ̀. Ẹ faramọ́ kẹ́ ẹ má bàa ń dọ́fẹ́.
Uncle, ẹ káàsán.
Àjẹyìn kọ́ ni mò ń pè ẹ tó wọlé lóye ni mò ń pè. Ẹjọ́, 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 ẹ bá mi pè.
Pretty ladies,
Wọ́n ń pè ẹjọ́.
sexy girls, pretty ladies. Ilé tó bá wọ̀ wá pariwo. Àwọn wọ̀nyí pretty ladies.
Ee, àǹtí, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹjọ́ bolo dà?
Omi tóró ni mò ń lọ.
Ó omi tó sáré ibi tẹ́mi náà lọ nìyẹn. Ẹjọ́, ṣé mo lè gbé yín débẹ̀?
Àbọ̀ Second Street mò ń lọ, ṣé ẹ mind?
Ajá ilé ń bẹ wọlé.
Ó ti jẹ́ káyà mi já ṣá. And báwo ló ṣe wọlé náà?
Níbo ló ń lọ tó fi ṣílẹ̀kùnlẹ̀ tó lè tilẹ̀kùn?
Má dà mí lóhùn jàre, mo sáré jáde.
Mo ti pè ẹ́ títí tí gba tí mi get through pẹ̀lú ẹ̀ ló ṣe jẹ́ kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. Sórí, mo nífẹ̀ẹ́ gan. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ẹni mo kàn ń rò. Sure, get me. That's the reason why mo ní mo láti dọ́dọ̀ ẹ̀. Mo láti fẹ́ jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́, mo dẹ̀ fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni. Please.
But Fẹ́mi, mo ti sọ fún pé mi àti ẹ ò lè fẹ́ra. A wà compatible. Bóyá ọ̀rẹ́ tí mo dẹ̀ ń bá ẹ ṣe kò tẹ́ lọ́rùn mọ́.
Ó tẹ́ mi lọ́rùn. But I just want more than that.
But you can't get it, my dear.
But I want more than that.
You can't get it, my dear. Okay?
Psalm 23 ṣe kókó lọ́wọ́ yìí o.
Let's do it!
Hey, operation successful! Hey, hey.
Mo ti gbàgbé wallet mi o. Wallet mi ti jábọ́ sílẹ̀.
Eh? Dúdú. Wallet ẹ. O crazy ni. Ṣé mo wallet lọ sí operation ni?
Bàbá bad luck yẹn ṣá. Wallet inú ilé jẹ́ ká máa lọ jọ.
A lè lọ. Gbàgbé wallet òṣìjọ́ àbí kí ló tẹ̀ wá ní ẹ̀ gan-an?
Àwọn vital documents ló wà nínú ẹ̀. Bí àwọn ID card mi, driver's license mi náà wà ń bẹ̀. Àwọn nǹkan tó lè fi trace wà nìyẹn.
Oh my God. Damn it! Wọ́n lọ mú jọ.
Better, please. Just go, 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 go.
Tètè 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 tètè. Kí ló sọmọ wèrè náà?
Èmi ti sọ fún ẹ pé mi ò fẹ́ máa
Ó sì mọ mú wọlé dání.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọlọ́pàá, ọlọ́pàá,
ọlọ́pàá, ọlọ́pàá. Move it! Move it, move it, move it. A lè dúró dè mọ́. Jálọ, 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 jálọ. Ah! Ṣọmọ mi ló ṣe. Àti lọ́mọ ọlọ́wọ́ wàá ṣeré.
Mo ní ta ni nínú yín ló mú wallet mi?
Láyé mi rè wallet mi, láyé mi, láyé mi.
Oh, abẹ́rẹ́ pé wọ́n bá ń ṣeré bí ni. Ta ni? Olópọ̀ sí.
Nísòro, nísòro, èló gangan ni court ni mo fẹ́ mọ̀. 2 million? Ah, why? Ah, why ₦2 million? Kí ló dé? Ah, mi like ẹ o. Why ₦2 million? Eh. No. Ẹgbẹ́ ni ẹ. Nǹkan tó máa fi ń jẹ mí náà nìyẹn. Anyways, it's okay. You know what you do for me, eh? What transfer ẹ sí mi? No, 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 not that account. Ah, account kejì tí ò kì í ṣorúkọ mi ló gbé yẹn ni kò send ẹ sí. Ẹ wọ́n fi yẹn lẹ̀. Àwọn máa ṣe withdraw nǹkan mi fúnra mi. Bad guy. That's okay. Bad guy. All right.
A little liquor, we dey turn up on the daily. Say this, day, a little liquor, we dey turn up on the daily. Yeah, soft so I walk up, yeah. What's up with the chambers?
Get drunk, igbó ṣayé. Get drunk, igbó ṣayé.
Ewele ni wọ́n.
Bentley ló fi ń lògbà, Bugatti ló fi ń ṣayé, West ló fi ń lògbà. Tó bá rí wọn, wà kan sára. Ọmọ dára, ó dẹjọ́, àwòpadà sẹ́yìn lọ́mọ yẹn. Ọmọ dára, ó dẹjọ́. Pretty, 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 pretty lady. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí pretty girls, àwọn wọ̀nyí sexy ladies. Ilé tán bá wọ̀ wá pariwo. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí pretty girls, àwọn wọ̀nyí sexy ladies.
Fẹ́mi.
Báwo ni?
Báwo ni mo ṣe débí?
Irú question wo ló ń béèrè yẹn?
Because nǹkan tí mo rántí ni pé àjọ wà ń club. Nǹkan tí mo kàn mọ̀ náà.
Ẹ lóòótọ́ ni. So ní club yẹn mo ṣáà rí i pé o ti mu tí ó ṣáà ń ṣe kátikàti, ó ń bì sára. So mo ń láti move ẹ lọ sí bathroom, mo bọ́ṣọ fún ẹ, mo clean ẹ up, then mo wá lé ẹ padà sórí bed.
Lẹ́yìn ìgbà yẹn wá ń kọ́?
Ó mọ̀ ẹ́, nǹkan tó kàn ṣe ni pé ó mọ̀ ó ṣáà ń dì mọ́ mi, ó ń bù mí, so mo ń tì ẹ́ dànù. You know?
Èmi ń dìmọ̀ ẹ̀?
Yes na.
Lẹ́yìn ìgbà yẹn kí ló wá ṣẹlẹ̀?
Ẹ mi ní choice, ìgbà tó ń dì mọ́ mi, I just don't know, mi lè help ẹ.
So Fẹ́mi, o rape me?
No, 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 that's me rape you, that's not rape.
Ok, kí ni ìtumọ̀ nǹkan tó ṣe yẹn? Rape náà ń pè yẹn náà.
Okay, tó bá rí bí rape, I'm sorry.
Ìwọ Fẹ́mi, o rape me. Ah. Má ṣàǹfààní ni ẹ. No what? Ah, no, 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 no. Nǹkan tó ṣe, wàá jìyà ẹ o. Wàá jìyà ẹ. Ìwọ. Ìka olóṣì játijàti. Ìwọ.
Mo sọ fún ẹ, àgbò ló máa dé di ẹ. Àwọn abẹ́sọ̀ máa ṣe kọ́ńtàkọ́ńtà ẹ lọ́wọ́ ọwọ́ ti tẹ̀ báyìí. Ìwọ ló máa fóònù lé mi kiri, ìwọ ló máa wá mi kiri, mi ní nǹkan tí wọ́n fi ẹ́ ṣe wọ́n. Ìwọ wàá rí iná o ṣetán rape kọ, ó grip mi.
Olórí burúkú stocking díẹ̀ ló kù kan kó bá mi last year, ₦250 ló jẹ́ kí n lose lórí forecasting tí mo ṣe. Lọ́dẹ̀ ti bá mi ṣe báyìí, Chelsea ti mú kó wọn lọ́dún gbẹ́yọ̀ kan wọn ní ẹ̀ orí burúkú lẹ́wọ̀n padà ṣe ń bí lẹ́yìn ó sú ọ̀ fún mi. Ẹ̀yin gbèrè játijàti àwọn akóṣìbérò, Chelsea máa padà pa ilé nìyí, kò ń ṣèpè. Madrid sì wà lórí ọwọ́ Bákà náà bẹ́ẹ̀, Arsenal.
Láńkó. Láńkó.
Àwọn náà èèyàn máa disturb mi, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ o, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ o.
Láńkó.
Tí ò bá fẹ́ gbé pé máa disturb mi o.
Dúró, ìwọ ò ṣe mọ̀jú kó máa forecasting lọ́nà.
Kí ni mo gbọ́ tó sọ sí yẹn? Èmi forecastings lẹ́nu tí èmi forecastings jọ, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo lè fẹ́ kó fi tọ̀ọ̀tọ̀ dá mi lóhùn tí ẹ lè rí dáhùn. Gbogbo ohun tó wọ̀ yìí látòkèdélẹ̀, níbo ló rò pé mo ti rówó tí mo fi rà? Ṣé ìdí forecastings yìí kọ́ ni mo ti rówó tí mo fi rà? Ìwọ wá gbé ẹnu, o gbé ẹnu, o gbé ẹnu burúkú yẹn, o gbé wá síbí ibẹ̀, wá ń sọ fẹ́mi pé èmi jókòó, èmi ò mọ̀ ju forecastings lọ. Tẹ́mi ò bá forecasting, ṣé ìwọ máa lè jẹun nínú ilé yìí? Ìgbà tí máa ń sanwó orí ẹ fún ìyá ẹ àti bàbá ẹ, ìdí forecasting ni mo ti rówó. Nígbà tí mo mú ẹ wá nínú ilé yìí, ìdí forecasting, ìwọ wá dóge léèsè, ó dóge mọ́ mi lọ́wọ́, ó ò ju bí ìgbàlẹ̀ ìlọ́ngbà tí máa mú ẹ. Mo wá mú ẹ wọnú ilé ìtàn, ó sọ arúdùgbẹ̀dùgbẹ̀, ó wá dóge mọ́ mi lọ́wọ́ lẹ́ẹ̀sẹ̀. Ìyàbọ̀, Ìyàbọ̀, jẹ́ kó rí ẹ pé, jẹ́ kó rí ẹ pé nínú ilé ìmáṣòrí burúkú o. Ó mọ̀ pé mò ń sọ fún ẹ kó o fi mí lẹ̀, fi mí lẹ̀ láṣẹ yìí o.
Ó dáa, mo ní kí wá sọ fún ẹ pé patí tí mò ń lọ ọ̀túnla ní Sátọ̀dé. Mi ì dẹ̀ tí gbaṣọ mi lọ́dọ̀ télọ̀, òun ni mo ní kí n sọ fún ẹ.
Ẹ jọ̀ọ́, kí ló kàn mí pẹ̀lú gbogbo orí burúkú tó ń sọ yìí? Kí ni tèmi pẹ̀lú gbogbo rádaràda àgàgà tó ń sọ lẹ́nu yìí? Kí ni tèmi? Kí n tún mówó wá, kí n mówó wá àbí ó ti dùn mọ́ ẹ? Ó dẹ̀ wá ń disturb mi lórí ibi tí mi ti máa rí owó.
Lórí business tí mò ń ṣe, òun sọ pé mò ń forecasting. Jọ owó tó o béèrè lọ́wọ́ mi ẹ níbo mo ti fẹ́ rí? Ṣé ìdí iṣẹ́ mi kọ́ mo ti máa rí? Ìyàbọ̀, Ìyàbọ̀, tó mọ nǹkan tó yẹ kó ṣe báyìí, wọnú ilé lọ kó máa lọ gbàdúrà. Gbogbo ohun tó o bá lè pè kó máa pè, kó máa pè báyìí. Mo gbọ́dọ̀ jẹ lẹ́yìn tí n bá ti jẹ kó o lówó tó o máa gbà lọ́wọ́ mi. Confirm ni mo sọ fún ẹ̀yin. Àmọ́ bí n bá jẹ, wàá gbowó jù. Kò fọlọ́n búra.
Láńkó.
Kọ́ ọ̀fẹ́.
Láńkó.
Kọ́ wí kí ló dé tó fẹ́ pè mí pa mo rò pé Ìyàbọ̀ kí nìkan tó fẹ́ báyìí.
Ṣo mọ̀ pé tí ń fẹ́ wàhálà? Ṣo mọ̀ pé tuntun fẹ́ wàhálà nulẹ̀ yìí? Hey, jẹ́jẹ́ mi ni mò ń sọ báyìí o. Tó bá ti bí ẹ re, tó bá jẹ́ ìyá Láńkó ẹ̀ náà tó máa pa ẹ̀ náà ló bí ẹ. Ṣo ti gbọ́? Má fún mi ní owó yẹn nínú ilé yìí. Wọ́n á rí wa wò bí ìran.
Kò sí ohun tó
Wọ́n á rí wa wò bí ìran nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kò sí ohun tó máa ṣe fún mi nínú ilé torí mo ti sọ dáárì ẹ̀ fún bàbá ẹ̀ àti màmá ẹ̀. Àwọn méjèèjì lọ ti gba dáárì ẹ̀ lọ́wọ́ mi, so kò sí ohun tó máa ṣe fún mi. Torí nǹkan tó máa wúlò fún ẹ òun ni kó o bó sínú ilé yẹn kó máa ṣàdúrà, o má jáde o títí tí máa fi wo bọ́ọ̀lù yìí tán. Tó o bá ti jáde, ikú ni o. Kọ̀rẹ́ tí mo sọ fún ẹ, kò lè sí nǹkan kan tó o máa ṣe torí mo ti sanwó orí ẹ. Tó bá sì wù mí, màá wá sínú ilé yẹn, màá tún wá kòbù ẹ̀, kò sẹ́ni tó máa bí mí. Ó ń lọ náà ni dáadáa tó ṣe ọ̀rọ̀ fẹ́mi.
Ìwọ náà dẹ̀ sọ fún kó má lọ síbẹ̀ yẹn mọ́ náà, mélòó lẹ wo wàhálà yẹn ti pọ̀ jù o. Ok, bá ń gbé fún mọ́ sí. Ká nìyẹn. Àyín lọ mi lọ mi lọ. It's so funny. Wọ́n ti súnmọ́, wọ́n ti jó bọ́ tí wọ́n sínú ọ́fíìsì wa. Báwo lẹ́ni tó ṣe rí?
Olóòjà bobojú.
Ẹ ó dàbí àwọn nìjẹ́ báyìí. Wọ́n ti gbé yín mọ́ra. Ó lé ní. Bó ṣe máa ń ṣe ni ọkọ̀ máa sọ bọ́ọ̀mù sílẹ̀, ó máa fi kówó lọ. Ẹ jẹ́ lọ ṣe tèlọ check ibẹ̀, kò sí bọ́ọ̀mù kankan tó máa explode.
Olè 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 olè. Àbí gbogbo ọdún o, wọ́n ti kó gbogbo ní sáṣọ.
Ó ní mi ò sọ fún yín.
Ọ̀gbẹ́ni, ibo ló gbà?
Ẹ̀yìn báyìí ló gbà lọ.
Ṣé ọ̀nà wà ní ẹ̀yọ́ ọ́fíìsì Ok, ṣé ọ̀nà wà lọ́nà báyìí náà?
Ọ̀nà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ọ̀nà wà báyìí náà, ọ̀nà wà ń bẹ̀.
Bentley ló fi ń lọ́ba, Bugatti ló fi ń ṣayé, Moet ló fi ń lọ́ba, tó bá rí wọn, wà kan sára. Ọmọ dára, ó dẹjọ́, àwòpadà sẹ́yìn lọ́mọ yẹn. Ọmọ dára, ó dẹjọ́. Pretty, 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 pretty lady. Àwọn wọ̀nyí pretty ladies. Àwọn wọ̀nyí pretty girls. Àwọn wọ̀nyí sexy ladies. Ilé tán bá wọ̀ wá pariwo. Àwọn wọ̀nyí pretty ladies.
Ọmọ ẹ̀lẹ̀ wọ́n á jẹ́ ràn ẹ́ lọ́wọ́.
Àwọn wọ̀nyí pretty girls.
Àwọn ọmọ wa lọ wọrí, àwọn bó ṣe ń lọ, ọmọ Èkó làwọn náà ń gbòòrò.
Àwọn wọ̀nyí sexy ladies.
Ọmọ ayé wọlé fi yẹn lẹ̀, àní òfin yẹn lẹ̀ ṣẹ̀ kán tó lé ẹ̀ ń bíbà wọlé wọlé wọlé.
Ilé tán bá wọ̀ wá pariwo. Ojú òmíràn rẹwà kó mọ́ kí ojú ní paná alẹ́ lára wọn.
Thank you.
Ẹlẹ̀ báwo ni?
Ọmọ dára ó
Mo wà o.
Ọlọ́run yẹ gan-an.
dẹjọ́.
Bó ṣe ń lọ làwa ṣe ń rí ẹ lọ.
Ṣé wà?
Mo wà, mo wà.
How far?
Fine.
Arípò wà nínú problem, adẹ̀ ní ká wá render assistance.
Ọlọ́run.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Kò tọpẹ́, kò tọpẹ́.
Ẹ ṣé gan náà.
Àwọn náà ṣì máa dúpẹ́ lọ́la náà lọ́wọ́ ẹ̀.
Yeah. Mo bí mo ṣe máa dúpẹ́ fún yín.
Báwo dẹ̀ ni ṣé ebè ńlá ló pa mẹ́ àbí báwo? Ṣé o rí gbé?
My sister, I can't complain.
Ò ṣe é.
Wá, Ewele, let's go straight to the business.
Okay.
Are you ready to work with us?
Yeah, but you guys gotta give me a little time. Please, I gotta get myself together. I'm not myself right now, please.
No problem. We got the whole time in the world, girl. Oh my yeah.
No wala. Thank you. I do appreciate you guys.
Oh yeah, we appreciate you too.
Thanks.
That's why we're helping you.
Mm-hmm.
Mm-hmm. You're so smart, girl.
Thank you, mommy.
Wúrà báwo ló ṣe rí bèbá yìí sí?
You dey read my mind. Ọmọ mo fọ́ bàjẹ́. Kí Adé máa pretend pé òun ní kankan lọ́wọ́. Àṣé mẹ́wàá wà lọ́wọ́ ẹ̀.
Ẹ kú jókòó ẹ̀yọ́ rẹ̀.
Oh baby. Wo wo wo. Ọ̀rọ̀ drinks kan ló wà lẹ́yìn sí. Fine, o ti mú àwa sílé tó ń gbé. But ọ̀rọ̀ tá à ń bá ẹ sọ látàárọ̀ o tí fún wa lé sí náà.
Bọ̀ kí lẹ tún fẹ́ kí n sọ fún yín? Though, ó ti tọ́jọ́ mẹ́ta tèmi fún ara mi ti ń rò pé mo need a partner nídìí iṣẹ́ yìí.
No.
But can I trust you guys?
Come on, why not?
Of course, yes. Ṣé o jẹ́ kí n sọ kókó fún ẹ? Tí ìgbálẹ̀ bá wà lẹ́yọ kan báyìí, kódà ọmọ òkókó lè kàn aráyé.
Oh yes.
Bó tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ṣera wa ní òṣùṣù ọwọ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin méjèèjì, ẹ ní nǹkan kan tẹ́ máa ṣe fún mi.
Bọ́ọ̀kùn ìlú ìbobìnrin ilẹ̀ yìí àtẹwọ́gbadé tí sáyà Ọlọ́fin sáwó gbòòrò. Mo kó lórí àwọn pàtẹ́pàtẹ́, mo kí àwọn àgbà ṣàkóṣàkó ọjà tẹ́ni aṣọ àfòsíwọ̀ fúkú tẹrin òsínwọ̀ fẹ́fọ̀n. Òfófó ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí nípa ìkan adé fún ọ̀kànlénírínwó irúnmọlẹ̀ lọ́jọ́ tí wọ́n ń jà lọ lọ́dọ̀ Olódùmarè. Olódùmarè ní ẹgbórílẹ̀ lónìí ẹjẹ kú o, ẹgbórílẹ̀ lónìí ẹjẹja, ẹgbórílẹ̀ lónìí ẹjẹ kòkò gbìn, àṣẹdọwọ́ lẹ̀ tẹ́jọ́ mú o. Ọjọ́ agbọ́n bá tani lóró rẹ̀ wú, ọjọ́ agbọ́n kò bá tani lóró rẹ̀ fagòkè. Oró kan péré ń tọ́ka, aṣọ kan kò gbọ́dọ̀ so méjì, ẹ múlẹ̀ lónìí, ẹ gbọ́dọ̀ dára yín. Ọmọdé yìí gbà lọ́ọ̀ mi ọ̀kadì. Kó tó lúwo ẹ̀fọ́ ẹ̀ ti dìbọ̀nà ọ̀rọ̀ tárúgbó bá ti sọ kẹ́yìn yẹn dẹ̀gún ó dàṣẹ. Ẹ má dé wọ̀nyí, ẹ ti dakọ ni o, ẹ ti múlẹ̀ nu, ipa ayé kan ò ká yín mọ́. Torogodo ayé ò gbọ́dọ̀ lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò gbọ́dọ̀ gbàṣẹ yín ṣe, babalájà yóò ní jẹ́ kẹ́ ẹ ṣubú mọ́, àwọn ìyálọ́jà òkè kò ní jẹ́ kílẹ̀ yọ̀ yín, lànà kòmí lànà kòmí bàtà ké, ifá ọmọ làlàyọ̀ fún yín. Tí wọ́n bá rọ̀bà lù yín, ẹ fọkàn ara yín balẹ̀, nǹkan kan ò ní yín sí. Bá bá yín iwájú, ẹ̀yin ẹ máa lọ, bá sì yín lẹ́yìn, nǹkan kan ò ní yín sí. Tí wọ́n bá tún wá yín lóró, ẹlẹ́mìí mo kì í fún yín, nǹkan kan ò ní yín sí.
Àṣẹ.
Ẹ kárí.
Ọ̀rẹ́, ṣọkàn ilé ti balẹ̀ ń sìn, àlejò ṣe business.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, inú mi dùn pé ẹ tẹ̀lé wọn sọ́dọ̀ bàbá. Bàbá kan ṣoṣo tẹ́mi ní ìgbẹ́jọ́ lélẹ̀. Tá a ti wá ń sìn kò sí wàhálà, a máa máa lọ, a máa máa bọ̀ láyọ̀ ni.
Àṣẹ. Ẹ jọ èmi lọ́rọ̀.
Sáwò
Ẹ nǹkan tẹ́ fi ń dá wa lójú sí ni pé tí wọ́n bá yìnbọn mọ́ wa kò ní wọlé.
kò lè wọlé màdé yìí, kò lè ràn ọ́.
Àdá ńkọ́? Bọ́ǹbù ńkọ́ sà?
Ẹ máa fẹ́ bọ́ tanu rẹ̀ wí.
Nínú bọ́ǹbù.
Ah, ẹ ṣeun bàbá.
Nǹkan kò ní bàbá òde rúkúdà yẹ̀pẹ̀ dání di èrò sùn, wọn ò ní jẹ́ kí fábùbù ó yà lóyún gbogbo ìgbà tẹ́ ẹ bá ti jáde, nǹkan kò ní yín ṣe.
Ẹ ṣeun bàbá. Àbí bàbá, ṣé ajiná tún wà níbà kẹ́ ẹ dán o?
Fọkàn ara yín, ẹ ti dákọ ní. Èmi mo sà ó di dandan kó jẹ́ òun náà mọ̀ mí.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá, ní ìtẹ́ wá ṣe fún wa yìí, tá bá ti ń lọ láyọ̀ tá à ń bọ̀ láyọ̀.
Ẹ máa lọ láyọ̀, kò ṣe pé tẹ́ bá ti ẹ ti lọ láyọ̀, ẹ sì tún dé láyọ̀.
Àwa náà ṣe dáadáa fún yín lágbára Ọlọ́run.
Ojú ò ní tì yín, ẹ káàdì.
Ẹ ṣé gan bàbá.
Ifá ló lọ́pẹ́, Ifá ló lọ́pẹ́, Ifá ló lọ́pẹ́.
Ẹ ṣé.
Ṣé rí, lẹ́yìn gbogbo ìwádìí tí mo ṣe, mo rí i pé àwọn tí wọ́n ń ju àdó olóró yìí, wọn kì í ṣe terrorist. Adigunjalè ni wọ́n. Wọ́n ń ju àdó olóró yẹn láti jẹ́ pé wọ́n dáyà já àwọn èèyàn so that wọ́n á lè ráyè ṣiṣẹ́ ibi tó fẹ́ ṣe ni. Àmọ́ mo tún fi dá yín lójú pé nǹkan tí wọ́n ń jù gan kò kí ń ṣe àdó olóró. Bẹ́ẹ̀ ni mà, torí ẹ mọ ibi táwọn èèyàn bá ti pọ̀ sí, tó máa dé gbọ́ ariwo nǹkan bí àwọn èèyàn wa kì í dúró láti sọ pé kí ni tó ń ṣẹlẹ̀, wọn kálukú á bá ẹsẹ̀ sọ̀rọ̀ ni. So nǹkan tí wọ́n ń jù, wọ́n kàn ṣáà make sound láti jẹ́ pé àwọn èèyàn sá lọ so that wọ́n á lè ráyè láti ṣiṣẹ́ láabi tó fẹ́ ṣe ni.
My dear,
Ma,
what is the way forward? Kí ni àtúnṣe tá a fẹ́ ṣe kí irú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́? That's what I expect to hear from you. Because it's the same report ni mò ń gbọ́ every time.
torí ẹ̀ náà ni mo ṣe wá báyìí mà. A máa need láti ṣe 24 hours non-stop patrol. Tá a bá wo gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí tá a ṣe patrol wa, ó dá mi lójú pé ọwọ́ á tẹ àwọn tó ń ṣiṣẹ́ láabi yìí. Ó kàn jẹ́ pé a máa need ìrànlọ́wọ́ police PRO kán bá wa ṣe public announcement So that àwọn èèyàn á mọ̀ pé àwọn ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ láwọn àdúgbò báyìí báyìí. Kó má di pé àwọn èèyàn náà tún lọ ń dí wa lọ́wọ́ àbí pé wọ́n rọ́lọ́pàá, àyà wọn lọ ń já, wọn lọ ń sáré kẹ̀kẹ́ kọlù tírélà. Máa ṣe rí gbogbo social media tó wà pátápátá tí wọ́n bá lè bá wa send message sí àwọn èèyàn, iṣẹ́ wa tún múnádóko dáadáa ma.
Okay. You as the officer in charge, I trust you.
Yes, sir. Thank you, ma.
Gbogbo nǹkan tó sọ pé o need yẹn, we'll try and provide. And I want to get the approval of the Commissioner of Police within 24 hours. I trust you. I know you can do it.
Thank you, ma.
All right.
Sure.
Ìyábọ̀, mo rò pé lórí burúkú ni ẹ. Mo rò pé lórí burúkú ni ẹ. Wọ́n sọ fún mi pé 2002, ó wá gbé òdo mẹ́ta, ó gbé pọ̀n lẹ́yìn. Ìwọ̀n sọ fún mi pé kò lè tó sí ọbẹ̀. Mo rò pé ó já wèrè. Kò lè tó sí ẹ̀fọ́, kò lè tó sí bọ̀kọ̀tọ̀, kò lè tó sí ahọ́n ẹran. Ìwọ̀n sọ fún mi.
Kí ló máa ń ṣe ẹ́ ná? Kí ló máa ń ṣe ẹ́? Torí 2,000 tó kólẹ̀ ló ń gara lé lórí yìí. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo ní kèmí máa ṣe àsọtress. Ẹ́ owó tí ò tó ra ata débi ẹran, kí ni kí n fi ṣe?
Kò tó rẹ́ ẹran, kò tó rata lọ́jà lẹ́nu ẹ̀. Sórí gbogbo ohun tí mo rán ẹ kọ́ ló kà á lẹ́yìn o. Mo rán ẹ ní bọ̀kọ̀tọ̀, mo rán ẹ lógúnfe, mo rán ẹ láwọn ẹran, mo rán ẹ ní gbogbo nǹkan inú ẹran lápapọ̀ ipe kó o rà, kó o rà, kó wá fi ṣe ọbẹ̀ fún bàbá yín nílé. Ìwọ wá ń sọ orí burúkú ọ̀rọ̀ fún mi. Èmi mọ̀ kó o lọ ilé ìwé mi dẹ̀ sọ fún màámi. Mo sọ fún màámi wípé kó má jẹ́ kí n fẹ́ rárá rárá tó lórí orí burúkú ní mọ̀ kó tó bá wọlé ìwé ló máa padà dì sí mi lọ́rùn. Ṣò wá rí gbogbo ohun tó wá ṣe ìkókan mi o? O mọ bó ṣe ń mọ management. Odindi ₦2,000 kó lọ fi ra ọbẹ̀, kó fi rògùn fẹ́ àtẹ̀fọ́ àti gbogbo ẹ̀, kó wá ṣe fún mi nínú ilé yìí. You are useless, everything. Ẹ gbà mí lọ́wọ́ wèrè, kí ló ń pa wèrè lẹ́rìn?
Ah, common English you cannot spoken.
Ẹ
Ń pariwo lè bá mi ní kí n má fẹ́, kí n má ṣe kíní kan, kí n má. In fact, you are a disgrace to your family funfun.
ooo
Yes.
Ẹ gbà mí ó, gbà mí lọ́wọ́ lórí burúkú.
Yes.
Wèrè sóyìnbó. Ó gbóyìnbó tó mi. Èmi gbóyìnbó ju ẹ lọ, ó kàn mọ́ ni sóòrí kò le rárá. Ní báyìí tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ báyìí báyìí, kó gba ọjà lọ́kọ́lọ́rọ́ oúnjẹ wá fún mi o. Sọmọkẹ́ mi ò kì í finú mi ṣeré.
Ẹ káàsán. Èyí ni ìròyìn pàjáwìrì tí a mú wá sí etí ìgbọ́yín ní ọ̀sán yìí. Ìròyìn tó wa létí wípé àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ń lo àdó olóró fi jalè káàkiri ti sọ àdó olóró yìí sínú ọjà Láǹbẹ́ ní ìlú wa yìí. Ó sì ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì fi ara pa yánnayànna. Kí oníkálukú sọ fún àwọn aráalé kí wọ́n má gba agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ kọjá fún ìgbà díẹ̀ yìí.
Ṣé lè gbogbo bọ́ǹbù lọ́tún lọ́sì? Ṣé lè yóò wá pọ̀ jù báyìí fún gbogbo inú ìlú yìí báyìí?
Kí Ọlọ́run ọba máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ yìí.
Ọlọ́run máa ṣàánú wa. Ó tiẹ̀ dá báyìí, èmi ò lọ́jà kankan lọ mọ́. Bẹ́ẹ̀ ni, tó bá ti ṣe tán, kò fún rẹ lọ sọ́jà kó lọ ra nǹkan tó fẹ́ jẹ. Ṣé o gbọ́ mi?
Mo rò pé lórí burúkú ni ẹ. Mo rò pé ó yáwèé.
Bọ́ǹbù.
Wò sún òbí, wò sún ẹ.
Ṣé o ti gbọ́? Lè wá.
Gbogbo aráalé, ẹ̀ ń gbọ́ o, ẹ̀ ń gbọ́ sí yìí o. Mo fún ní 2,000 kó lọ́ọ́ bá mi fi ra nǹkan ọbẹ̀ wá kí n jẹ bọ̀kọ̀tọ̀, gbogbo nǹkan oríṣiríṣi. Ó ń sọ fún mi, bọ́ǹbù yẹn dẹ̀ ló máa padà pa ẹ́ gbẹ̀yìn tó o bá ṣọ́ra. Bọ́ǹbù tó ń sá fún yẹn, òun ló máa padà pa ẹ́, torí mò ń sọ fún ẹ jẹ́jẹ́ sí o ò gbọ́. Sórí wá lọ sọ́jà o. Sọmọkẹ́mi ò kì í finú mi ṣeré. Wá lọ bá mi ra nǹkan ọbẹ̀ wá kí n jẹun o. Tó o bá fẹ́ kí bọ́ǹbù yẹn wá bọ́ǹbù ẹ mọ́, kò tiẹ̀ lè wá bọ́ǹbù ẹ mọ́ nítorí mi ò ní sí nígbà tó máa bọ́ǹbù ẹ. Ẹ Ìyàbọ̀, wá lọ róúnjẹ fún mi o.
Ẹ dúró náà yẹn, girls. Ṣé ẹ feel pé it is high time ká stop iṣẹ́ tá à ń ṣe? Àbí ẹ rí bọ́n ṣe bomb the biggest market lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni? Tó túmọ̀ sí wípé àwọn real suicide bombers wọ́n ti wà ń lù wáyé.
Ṣorí, má jẹ́ kí n purọ́ tán. Ṣorí nǹkan tó sọ yìí gangan ló ń jẹ́ kí n máa mọ̀ pé tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà. Right now, bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀rù ń bà mí. Mo dẹ̀ feel like ká quit.
And that is the reason tí mo ṣe sọ fún yín pé ẹ jẹ́ ká tètè ṣe nǹkan ta ní láti tètè ṣe káwọn ẹni tó kó bá wa.
Ẹ wá o, bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó dàbí ẹni pé ẹ ti fẹ́ dà mí.
Ẹ gbọ́dọ̀ dà mí o. Ṣẹ́yìn ò rí pé opportunity lè jẹ́ fún wa láti carry out gbogbo àwọn operations tó wà níwájú wa? Now, ẹ̀rù máa máa bà àwọn èèyàn sìn yìí. So, kí ni nǹkan tó ń bà yín lẹ́rù? Tó bá jẹ́ pé nípa àwọn ọlọ́pàá ni, ẹ fọkàn balẹ̀. Kò sí nǹkan kan tọ́lọ́pàá kankan fẹ́ fi yín ṣe. Abẹ́rẹ́ wa máa lọ kọ́nà okùn tó di. Kò sí ọlọ́pàá náà tó ń bí nínú obìnrin tó lè dí àwa lọ́nà ká má ṣiṣẹ́ ta fẹ́ ṣe. So, why tẹ́ ń bẹ̀rù?
Ah, okay o, that means pé kí àwa náà ká ṣe kí ni, ká múra gidi gangan. Huh?
Ṣòwò rẹ̀ ní báyìí, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé obìnrin bí ọkùnrin ni ẹ́. Sórí gbogbo nǹkan tó rò yìí, mi ò ronú lọ síbẹ̀ rárá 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 rárá. Ṣùgbọ́n fún nǹkan tó sọ yìí, àwa náà máa wá support ẹ̀. A máa fún ẹ ní full support. Mo fi ń dẹ́ ẹ lójú ni o. Ẹran ọdẹ ni mo ń fọwọ́ sọ, mi ò fọwọ́ sọ egungun. Yorùbá tó wá tún sọ pé tójú bá yẹjú.
Kó máa yẹ o.
Ewele, nkole, ewele, nkole, nkole, ewele. Sexy girl, ọmọ dára ó dẹjọ́, àwọn ọmọ yìí pretty lady, àwọn ọmọ yìí.
From your last report, ó jẹ́ kí n realize pé àwọn people yẹn wọn kì í ṣe terrorists, that they are armed robbers tí wọ́n kàn ń lo nǹkan láti fi scare àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
But mo ti gbọ́ oríṣiríṣi different occurrences tó yẹ pé wọ́n ju real bomb this time around. Are we dealing with the same set of people or they are different people entirely?
Ma, ṣe rí nǹkan tí ò yé mi náà nìyẹn ma. But from the mode of operation the last bomb tí wọ́n jù yìí ma, ó jẹ́ kó yé mi pé ó dàbí pé àwọn terrorist gangan ti hijack robbery yẹn and bí pé àwọn terrorist gan ti penetrate wọ inú town yìí ma.
Oh my God. Okay. You know what we'll do?
No.
You have to write a comprehensive report. By Friday, we have to visit the Commissioner of Police.
All right, ma.
You, Sergeant Ibrahim, and I. Understand?
All right.
Very sure.
Oh, doctor. Hello, doctor. Ẹ kálẹ́ sà. Oh, result test yẹn ti jáde. Eh? Oyún. Oh, okay sir. Màá wá rí yín lọ́la. Ẹ ṣé gan, bye. Èmi, oyún. Ah, ẹlẹ́dàá mi. Àfìgbà tí bọ́bọ́ yìí bá yé mi jẹ́ po. Màá bá débẹ̀ o.
Ó ga ọ́, what a surprise. Wá jókòó.
Mi ìjókòó. Bọ̀ Fẹ́mi, kí ni nǹkan tí mo ṣe fún ìgbọ̀ngàn tó ṣe decide láti bà ayé mi jẹ́?
Bí ti báwo?
Ìwọ ń béèrè lọ́wọ́ mi. Ok, nǹkan tó ṣe lọ́jọ́ sí, ó ti doyún.
Oyún báwo? Oyún kẹ̀.
Ó ń bí mi léèrè pé báwo ló ṣe jẹ́. Ṣé ìgbà tó ṣe, kí ló fi protect ara ẹ̀? Anyway, kò ń ṣẹjú ẹ̀. Tó bá jẹ́ pé ńgbà tó ti ṣe yẹn, mo ti pọ́ ọlọ́pàá fún ẹ, ó ti wà níbi tó ti ń jìyà ẹ̀ṣẹ̀ ni. Fẹ́mi, ò ní ní reason láti máa bí mi léèrè ipò oyún. But mo kàn fẹ́ fún ẹ ní àmọ̀ràn ẹyọ kan ṣoṣo. Tó bá rí mi tí mo bá ń gba ọ̀tún, máa gba òsì. Mi fẹ́ rí ẹ nílé mi, má pa ago mi mọ́. Ṣàká níbi tí mo bá wà. Fẹ́mi, mi fẹ́ rí ẹ o. Tó ti gbọ́, ìwọ ìka èèyàn burúkú yìí.
Ó ṣe gan. Ọlọ́run á dẹ̀ fún ẹ lẹ́sẹ̀ iṣẹ́ burúkú ẹ̀.
Ò ní sùúrù, kò tó kò rí bẹ́ẹ̀ yẹn nà.
Ewele tí ń fọ́lé, ewele tí ń kólé, ewele. Sexy girl, ọmọ dára ó dẹjọ́. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí pretty girls, àwọn wọ̀nyí sexy ladies. Ilé tó bá wọ̀ wá pariwo. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí sexy girls, àwọn wọ̀nyí pretty ladies. Ilé tán bá wọ̀ wá pariwo.
Ha, ìfẹ́ mi, ó tiẹ̀ lè sọ fún mi pé òun bọ̀. Ló kàn yọ gẹ́rẹ́.
Mo ṣe máa sọ ẹ pé mò ń bọ̀. Èmi lè kí n máa bèrè lọ́wọ́ ẹ pé ìgbà wo ló ń bọ̀ wá bí, because ilé ilé mi. Mr. Loverboy, ta ni àwọn àlejò tẹ́ ń sìn lọ?
Ọmọ tí mò ń sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ tí mo ti ń wá látijọ́ ẹ pé owó wà lọ́wọ́ ẹ, ọmọ ẹlẹ́yìn nìyẹn náà, rántí. Yeah, àmọ́ nǹkan tó tiẹ̀ wá ń dùn mí sìn ni pé bad news wèrè kan mà ló mú wá, ó lóun ti lóyún.
Òun ti ṣe. So ẹ ti bára yín sùn?
No, kò rí bẹ́ẹ̀. Ó mọ̀, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ti ń wá tipẹ́ tí mo ti fẹ́ fẹ́ bọ́n. Mo kàn wípé kí ni mo lè ṣe níjọ́ kan, mo ṣe gbé lọ sí club nìyẹn. Mo dẹ̀ rọ́ lọ́tí yó. From there mo dẹ̀ move ẹ̀ wá sílé. Bí mo ṣe súnmọ́ nìyẹn, kò jù báyẹn lọ. Ó dẹ̀ lóun ti lóyún, kò jẹ́ kán lọ. Ó yà mí lẹ́nu náà.
Kò jẹ́ kán lọ. So you wan expect kó ṣe ní bóyá bí 1,000 times, àbí? Ah, ó dùn mí fún ẹ gan ṣá. So kí ló wá fẹ́ ṣe gangan gan báyìí nígbà tó sọ pé òun ti lóyún fún ẹ?
Kò fọ́ ní ṣá. Kí ni mo fẹ́ fọyín ẹ̀ ṣe? Mi ní ìdí ẹ̀ náà, ìwọ ni ìyàwó mi náà.
Iṣẹ́ kí ló mọ̀ tọ́mọ yẹn ṣe?
Èmi ò mọṣẹ́, kí ló kọ́ mi pẹ̀lú iṣẹ́ tó ń ṣe? Owó ẹ̀ ni mo wà after.
Kò sí tó kàn ẹ́ pẹ̀lú iṣẹ́ ọmọ yẹn. Ṣó fẹ́ gbọ́? Ọmọ yẹn mo mọ̀ dáadáa dáadáa. Ewèlè lórúkọ ẹ̀.
Rántí ló ń jẹ́ Ewele báwo? Rántí lórúkọ ẹ̀ náà.
Ọ̀dẹ̀, rántí kọ́, remember ni. Sórí gbogbo robbery case tó bá gbọ́ tí wọ́n bá sọ pé wọ́n ju bomb, ọmọ tó wà behind ẹ̀ nìyẹn. Yes. And guess what? She's my partner. A jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
You don't mean it?
I do. Okay. Me, you understand o. Jẹ́ kí n pè padà, ṣùgbọ́n ó ṣe. Báwo ni?
Fine.
Kí ló ṣe ẹ́ ojú ẹ kún rọ́rọ́? O ò dẹ̀ wá nǹkan kò lọ.
Kò sí nǹkan kan, ó kàn fẹ́ rẹ̀ mí díẹ̀ ni.
Dúró, kí ló ń gbé? Kò sí nǹkan kan tó ń ṣe ẹ́. Ṣé o rí bó ṣe ń ṣe láàrin ilé mi? O kàn ká gbọ́ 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 gbọ́. Ó kì í ṣọmọdé o. Tẹ́lẹ̀ tí bá ṣe ẹ́, lọ sí hospital kan ṣàyẹ̀wò fún ẹ.
Don't worry, I will be fine.
Oh, you'll be fine.
Ó wà òkè. Ìwọ náà mọ̀ pé ó wà òkè. Èmi ọmọ àgbà ni mí. Àgbà ló tọ́ mi dàgbà. Tí n bá fẹ́ sọ ni mi fẹ́ sọ. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́.
But kí ni nǹkan tó ń sọ ń sìn yìí?
Ewele, ó ti lóyún.
Which kind yam be that one?
Ṣorí èmi tó ń wo yìí, tí èèyàn bá lóyún oṣù kan, mo máa mọ̀.
Oyún bíi ti báwo?
Àjẹ́ ni ẹ o. Bó ṣe rí gangan ló yẹ sọ yẹn.
Jọ, ìtumọ̀ pé o lóyún. Ọwọ́ burú o. So olóyún nílé yìí, o sọ fún either one of us.
Ẹ má jẹ́ kí yẹn bọ́dà yín. Màá tó lọ terminate ẹ̀.
Better. Ó better kó terminate ẹ̀, kó evacuate ẹ̀. Òun mẹ́pọ̀ àlá hot ń gbòòrò ń sìn ni. Òun mẹ́pọ̀ oyún àbọ̀mọ̀ kan máa disturb wa ni. Ọmọ, you fall my hand o. So you dey do ṣọ̀kí ṣọ̀kí owó CD láì ṣọmọdé. Ọ̀.
Technical adviser. Ṣòrí ní tèmi ń tèmi. Kì í ṣe pé ó kéré jù láti lóyún. Àti pé pàápàá, ṣé o ò mẹ́ni tó lóyún?
Mo mọ èèyàn tó fún mi lóyún, of course.
Fine! Sórí ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ní sùúrù o. Number one, ó ti mẹ́ni tó lóyún. Number two, àmọ́ bóyá oyún ẹyọ kan ló kọ. Number three ni pé age ò sí lórí ẹ̀ mọ́, ó ti dàgbà.
Number four, kì í ṣe pé kò lówó tó máa fi tọ́. I mean, èyí ò dẹ̀ mọ ọmọ tó máa sìyàn. Ní tèmi o, èmi máa sọ pé kò fi sílẹ̀. Kò fi sílẹ̀, èèyàn mọ́ ọmọ tó máa sìyàn náà.
Ewele tí ń fọ́lé, ewele tí ń kólé, ewele, sexy girl, ọmọ dára ó dẹjọ́. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí pretty girls, àwọn wọ̀nyí sexy ladies.
Ṣòro, ó ní reason tí mo ṣe sáré mú ẹ jáde ńbẹ̀ yẹn.
Èmi àtọmọ yẹn á ti sọ̀rọ̀. Ó dẹ̀ ti jábọ́ sí mi lọ́wọ́ big time, mi ì gbọ́dọ̀ parọ́ fún ẹ. But ṣorí nǹkan tí mo fẹ́ kó ṣe ni pé mo fẹ́ kó play along. Torí any moment from now, ó máa wá bá ẹ. Ó máa sọ fún ẹ pé òun fẹ́ ṣẹ́yún. Sọ fún pé rárá, reason ni pé ó fẹ́ wá test ìgbàgbọ́ ẹ. Ṣé ò ń gbọ́ mi? Tó bá ti lè lọ́gọ́ pẹ́yẹ́ pé kó ṣe, o ti baṣẹ́ jẹ́ nìyẹn. But wọ́n sọ fún pé kó má ṣe, pé o ní ìdánmọ̀ ẹ̀ gangan. Pending the time tá a máa fi sáré acquire gbogbo nǹkan tí a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Kò yé nǹkan tí mo sọ. Moment táwa bá achieve aim wa, àmọ́ nǹkan tá a máa ṣe sí kó tó bímọ.
Àwọn wọ̀nyí sexy ladies, ilé tán bá wọ̀
Are you sure what I'm sorry?
100% sure.
wọ́n á pariwo. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí sexy girls, àwọn wọ̀nyí pretty ladies, ilé tán bá wọ̀.
Gẹ́gẹ́ bí mo sọ fún ẹ the last time nípa ọ̀rọ̀ yìí, mo ní kí n wá sọ decision mi fún ẹ.
Eh, okay, mo ń gbọ́ ẹ, ìfẹ́ mi.
Ta ni fẹ́? Láyéláyé ẹ má ever pè mí nífẹ̀ẹ́ mọ́. Ìwọ rapist burúkú yìí.
Ah,
Kí ló há ẹ lẹ́nu? Kí ni nǹkan tó yà ẹ lẹ́nu? Anyway, ìpinnu mi lélẹ́yìí o. Mo ní láti terminate oyún yẹn ni because mi lè bímọ fẹ́yàn burúkú bíi titi ẹ̀. Má dẹ̀ ever ronú ipò oní kankan lọ́wọ́ mi, ó ti gbọ́.
má bínú. Ṣé you understand me? Ẹlẹ́dàá rí pé kì í ṣe bí á wù mí láti ṣe bẹ́ẹ̀ fún ẹ. Lóòótọ́ mo lè fi tipátipá mú ẹ. But Ọlọ́run rí inú mi ló fi jẹ́ kó doyún. Ó dẹjọ́, I love you so much.
Ìfẹ́ ṣá, ṣé wọ́n yìí mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́ rárá?
Yes, I do. Mo fi gbogbo ilé ayé mi ni mo fi búra fún ẹ pé tó bá fi lè lọ ṣẹ́ oyún yìí, ah, mo lè para mi.
Anyway, èmi náà kò ṣe pé mo ní mind láti ṣẹ́yún, but mo kàn fẹ́ mọ irúfẹ́ tó ní sí mi ló jẹ́ kí n máa bi ẹ́ léèrè. But sí tó ti ní kí n foyún yìí sílẹ̀, no problem. Mo ti agree láti fi sílẹ̀ tó bá fọ́ǹbù.
Inú mi dùn. Èmi náà máa ń fàsìkò ìbúra fún ẹ pé o ò ní ever regret kó fún oyún ilẹ̀. Ṣé mo dúpẹ́?
Tó bá sọ bẹ́ẹ̀. So now, ká ẹ̀yìn mi like ẹ̀, mo fẹ́ kó change ẹ̀. And ilé ẹ̀ yìí mi like environment ẹ̀ rárá. Anywhere tó bá wùn tó fẹ́ gbé, ìwọ kan sọ fún mi. And business ẹ̀ yẹn, ronú another business tó bá wùn ẹ́ láti ṣe. I'm ready to do everything for you. O ti gbọ́?
Yeah, o ṣé. Thank you, my love. Mo appreciate o ṣé gan. Thank you so much. Sórí lórí yẹn já ṣe fi yẹn lẹ̀. Àmọ́ tó dùn mọ́ mi inú jù ni pé ah, bó o ṣèlérí láti foyún ilẹ̀. Ah, I can't wait láti rí baby mi. Inú mi dùn gan. O ṣé gan. Thank you so much.
I'm happy to wo mi tẹ̀lé wait láti rọmọ mi. So gbogbo nǹkan tí mo ní, ta ni mo ní bó ṣe bí fọ́kọ mi náà ni. Kò sí problem ọkọ mi.
O ṣé gan. Thank you so much. I love you.
Welcome.
O ṣé gan. Mo appreciate it.
Fine, mo wà ń bẹ̀ jáde.
Ga yeah, baby.
Àgbà ìyá òsì, all right.
Inspector Kola, from your last report, ó jẹ́ kí n realize pé àwọn people yẹn, wọn kì í ṣe terrorists, that they are armed robbers tí wọ́n kàn ń lo nǹkan láti fi scare àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
But mo ti gbọ́ oríṣiríṣi different occurrences tó yẹ pé wọ́n ju real bomb this time around. Are we dealing with the same set of people or they are different people entirely?
Ma, ṣe rí nǹkan tí ò yé mi náà nìyẹn ma. But from the mode of operation the last bomb tí wọ́n jù yìí ma, ó jẹ́ kó yé mi pé ó dàbí pé àwọn terrorist gangan ti hijack robbery yẹn and bí pé àwọn terrorist gan ti penetrate wọ inú town yìí ma.
Oh my God. Okay. You know what we'll do?
No.
You have to write a comprehensive report. By Friday, we have to visit the Commissioner of Police.
All right.
You, Sergeant Ibrahim, and I. Understand?
All right.
Very quickly. Sure.
Hello, babes. Báwo? Oh, you see, ó wà very important kí mi àti ẹ̀rọ alálẹ̀. Yes. No, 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 I don't want any excuse, okay? All right. Alẹ́ ni. All right, darling. I'll catch you another one. You see, I actually invited you over because I have this very important message to pass across to you.
Okay.
Ṣorí, for now, mo fẹ́ kí wà àtàwọn girls ẹ̀, mo fẹ́ kẹ́ ceasefire. Every operation tẹ́ bá ní for now, ẹ cancel it. From the intelligence report tí a ní, ó jẹ́ kí n mọ̀ pé àwọn terrorist group kan ti hijack operation ni. And right now, ó ti ju agbára mi lọ torí pé commissioner of police were involved. Even the IG ó ní interest nínú case, which means you need to be extra super careful.
Ó mọ nǹkan, tá bá ti máa stop, kò ní jẹ́ time yìí because ó láwọn iṣẹ́ kan tó wà níwájú wa tá a fẹ́ ṣe.
Kí ló mean?
Nǹkan tí mo mean ni pé àwọn target wa, there's one cement company tá bá lè ráyè burst ibi bẹ̀ yẹn, àwọn owó tá máa lọ rí ń bẹ̀, we are talking about millions of dollars, tó jẹ́ pé tá bá ráyè wọ bíbẹ̀ yẹn, ìwọ fúnra ara ẹ̀ wàá gbàgbé pé sọ ọlọ́pàá rí.
And now listen to me. Ṣorí, o get point mi. Nǹkan tí mò ń bá ẹ sọ kò ń sọ̀rọ̀ bóyá ẹ fẹ́ lọ raid ibì kan, fẹ́ lọ bust ibì kan, ẹ fẹ́ rí millions of dollars. No, I'm talking about life and death. Listen, ṣorí, all over the world, terrorism is a big crime. So for now, every plan tí bá ní láti lè bust anywhere, ẹ cut it off.
Anyways, èmi fún ara mi, mo ti ń plan láti stop.
I talk.
Because iṣẹ́ yìí kò ń ṣiṣẹ́ tí èèyàn lè fi lọ́mọ lọ́wọ́.
Good.
Mo kàn ní láti ṣe àwọn iṣẹ́ kéékèèké kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó máa fún mi ní huge money. I mean, owó tí ọmọ ọmọ mi máa máa ná. Because tí mo ṣe wà yìí, in few months, I'm going to be a mother. Because tí mo ṣe wà yìí, I'm pregnant.
Mo ti lóyún.
Olóyún.
Yes, of course.
Wèrè wọ́n fún ẹ lóyún?
No, stop that.
Oh, fine. Listen, I'm sorry about that. As in, ta ló fún ẹ lóyún? Báwo ló ṣẹlẹ̀?
Oh, funny. Boyfriend me, of course.
Oh, I see. O ní boyfriend. Now, tó bá ní boyfriend, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí?
But kò sọ̀rọ̀ fífẹ́ láàrin mi àti ẹ̀ náà. Listen, we are just a business partner, okay? So, má ronú lọ síbi bẹ̀yẹn rárá. And talk to your guys, okay? So, have a good day.
Àwọn èèyàn burú o. Àwọn èèyàn burú ju èyí tó ń jẹ lọ. Oh, so ọmọ tẹ́mi ń rìn láti jọ yìí, tí mò ń pamper, tí mò ń protect, tí mò ń guide, kó bá lè máa kó gbogbo ọrọ̀ àti ọlá jọ, kí n lè lé Mastercard fún gbogbo ọ̀rọ̀ yẹn, kí n gbà lọ́wọ́ ẹ̀. Èèyàn kọ́kọ́ wá from nowhere, ó fẹ́ claim ẹ̀ mọ́ mi lọ́wọ́, ó lóun lóyún ẹ̀sìn. Ah, monkey dey work, baboon dey chop. Èmi tí mo kẹ̀sìn káyà yẹn mọ́lẹ̀, èèyàn kan á gbé mọ́ra wá káyà mi mọ́lẹ̀. Kí a má rí ní bọ́ọ̀lù yìí. Mo fẹ́ mẹ́ tó fún lóyún, mo fẹ́ mọ idiot tó fún lóyún yẹn. Nǹkan tá di ọ̀kì fi ń tọ̀ má jẹ́ kó mọ̀.
Hello, Fẹ́mi. Kí ló lè? Ẹ ta ló ṣe?
Hello there, what's up?
Hello, Kọ́lá. Ó ṣé gan, mo dúpẹ́ o. Oníṣẹ́ ti jẹ́. Ìwọ lọ pa ọkùnrin kan ṣoṣo tí mo nífẹ̀ẹ́ sí jùlọ.
Wait, wait, listen. I don't understand you. Kí ló mean by mo pa ẹ tó nífẹ̀ẹ́ sí jùlọ?
Kọ́lá, mo mọ̀ ẹ́ dáadáa. Mo dẹ̀ mọ nǹkan tó lè ṣe. Ṣé nítorí pé mo sọ fún ẹ wípé mo ti lóyún fọmọkùnrin yìí, ìtorí ẹ̀ ló jẹ́ kó lọ pa?
Wait, wait, listen. Báwo mo ṣe fẹ́ mọ ẹni tó lóyún fún ẹ? Ṣé o introduce àṣírà wa ni? No!
Gbẹ́nu sọ̀njọ́. Mo mọ nǹkan tó lè ṣe. Mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. Ṣùgbọ́n o, ẹni tó rán ni lẹ́wọ̀n kó má ṣàsùnpara. Thank you.
I don't understand you. Kí ni nǹkan tó ń tọ́ àṣọ?
Ọ̀dẹ̀. Pepper dem gang, bóyá ò bébí. Akẹ́kọ̀ọ́.
Kí ni nǹkan tó ṣe ẹ́ náà, baby? Mo ṣáà kàn dull, ó wà cheerful. And this is unusual of you. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò sí nǹkan tó ṣe mí. It's just that mo rò pé gbogbo plan wa yìí tó bá end up láti fail mi or tọ́wọ́ bá wọ́wọ́, tẹ́sẹ̀ wẹsẹ̀ tí the whole thing wá di story. Because ọmọ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan gan yìí, mo rí pé ìwọ gangan, ó dàbí pé o fall in love. Pàápàá, ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Tó bá padà fail mi, ṣó mọ̀? Ṣé kò tó rò?
Ó fọ́ ní ṣá. Mo kàn kọ́ rò bí nǹkan gidi màá ló fẹ́ sọ ni. Ṣé torí yẹn ló wá ń bọ́dà ẹ̀? Oh, in fact, mi ò sọ̀rọ̀ náà. Mo fẹ́ kí nǹkan kan kọ́ dá ẹ lójú pé mo nífẹ̀ẹ́. Mi ì lè ever disappointed. And lórí ọ̀rọ̀ ọmọ tó ń sọ yìí, ó yẹ kó yé ẹ pé mo kàn fẹ́ gbọ́ àtọwọ́ ẹ̀yìn náà. And plan mi lórí ẹ̀ tí n bá rí achieve nǹkan tí mo fẹ́ ṣe, tó wò ìbá dọ́wọ́ mi tán, ṣé bí mi àti ẹjọ́ máa travel pẹ̀lú owó yìí? A lọ sí America, a lọ enjoy ara wa, a bẹ̀rẹ̀ new life. Àbí ṣòro bí iṣẹ́ tó ń ṣe, ṣòro bí inú mi dùn sí i? Inú mi ò dùn sí náà, mo kàn ní choice náà.
Kí ni o máa fi dá mi lójú pé o ò ní dà mí?
Kò possible, mi lè dá ẹ. Mo búra fún ẹ pé láíláí mi lè dá ẹ. Tí n bá dẹ̀ wá dá ẹ. Mo búra fún ẹ pé tí n bá.
Ó ti tó, o ṣe. Tèmi ṣáà ni pé at the end of the day, má jẹ́ kójú tì mí. I love you so much and ibi tí mo dé lẹ́yìn, mo ò lè ṣe má bẹ̀rẹ̀. Are you sure?
For real.
Fẹ́mi. Fẹ́mi. Fẹ́mi! You ruin everything. All our dreams, our plans, my hope. You ruin it all. All. Níbo tí mo ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ibrahim. Sir. Torí case àwọn ladies tàbí apprehend yẹn mo ṣe pé by 12 noon on Thursday morning we must be there. Àti gbọ́dọ̀ lay ambush wa before 12. Hmm? And one more thing tó wà very very important tí mo fẹ́ kó mọ̀ ni pé intelligence report tó dé sí desk mi láìpẹ́ yìí, ó jẹ́ kí n mọ̀ pé àwọn girls yẹn, they are always armed. Do you understand? Which means they are very very dangerous. Which you know.
Yes, I know.
So, tí mo ká ṣe fẹ́ ká gbójú wọn. Hmm? I want us to shoot aside. Hmm? Anywhere.
Bọ́ọ̀dì tá a bá ti bá nínú compound yẹn, anything from 12 noon, shoot aside. Ètò bá yẹ inú wọn, fine, I prosecute ẹ. Ètò bá lè ti bá lọ, bó ṣe bá tiẹ̀ lọ nìyẹn. So kó tó pa wá, kápá wọn ló bẹ̀ wá o.
Ẹ sà, wọn ò lè yé. We have to kill them ní o, ayé kẹ. Because àwọn girls ń gbọ́kọ̀ gbóná gan, so we have to be very, very smart about it.
Aha, inú mi dùn pé wọn náà mọ̀ pé ó dangerous.
Yes.
Do you understand?
Yes.
Shoot aside. Huh?
Yeah, èmi gan tẹ̀ ti sọ fáwọn boys already pé call ready against us. So we are set, sir.
Oh, that's it. That's it. No problem.
All right, sir.
So, jẹ́ kí n rí report Limboye that criminal tẹ̀tẹ̀ mọ́nú cell.
Nkole ewele, nkole nkole ewele, sexy girl, ọmọ dára ó dẹjọ́.
All right.
Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí pretty girls, àwọn wọ̀nyí sexy.
Move it. Move. Move. What do you have in your bag? Stand back here. Dúró kọ́dọ̀. Síwájú.
Kí ló dé tí ẹ rí wa tẹ̀ ń sá?
Òun ti pọ́n. Wọ́n lè sọ fún mi pé tágo kan bá ti lu kí n máa padà sílé ìgbà tí mi jẹ.
Ẹ farabalẹ̀.
Ìgbà tí mi ò rí mọ́tò ni wọ́n lọlé, mi ò sá.
All right, guys, move it. Hello? Hello? Sir. One up. Níbo ni sir? Adebayo Street. Adebayo, Adebayo. Oh, okay. Oh, okay, sir. Right away, sir. Adebayo Street, okay, sir. Guys, one of the girls there in Adebayo Street, one of the system. Do you understand? Now, what we do is this: we leave from here now straight to the station for reinforcement, so we can be able to capture them. You understand that, okay? Yes, sir. Now move it. Move. Move. Move it. Oh, nice one. So ìbọn ọ̀rọ̀ yàbí? Ah, mo ṣe mọ̀ pé bàbá ńlá criminal ni yín. Sórí ibi tó máa ń kóru yín lọ́wọ́ àwọn. Yes, guys, àlọ́ ṣíṣàn o. Ó níbi tó máa ń kóru wọn lọ, máa kọ́ yín lẹ́kọ̀ọ́.
Hell no! Station láti kó wa lọ because nǹkan tá a ṣe tí lè fi jó gbogbo ayé ló máa gbọ́. Ẹ̀yin girls, station. Yeah.
Station. Station.
Ọ̀rọ̀ ló ti gbọ́n ẹ, àtẹ̀lé lọ sí anywhere, station ni kò kó wa lọ.
One more word from you, I swear to God, máa bá ìdá. Move it! Move it! Move! Move it!
Ewele tí ń fọ́lé, ewele tí ń kólé, ewele. Sexy girl, ọmọ dára ó dẹjọ́. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí pretty girls, àwọn wọ̀nyí sexy ladies. Ilé tán bá wọ̀ wá pariwo. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí sexy girls, àwọn wọ̀nyí pretty ladies. Ilé tán bá wọ̀ wá pariwo. Ewele. Ewele ni wọ́n. Bentley ló fi ló gbà, Bugatti ló fi ṣayé, West ló fi ló gbà. Tó bá rí wọn, wà kan sára. Ọmọ dára, ó dẹjọ́, àwòpadà sẹ́yìn lọ́mọ yẹn. Ọmọ dára, ó dẹjọ́. Pretty, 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 pretty ladies. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí pretty girls, àwọn wọ̀nyí sexy ladies. Ilé tán bá wọ̀ wá pariwo. Àwọn wọ̀nyí pretty ladies, àwọn wọ̀nyí pretty girls, àwọn wọ̀nyí sexy ladies. Ilé tán bá wọ̀ wá pariwo. Ojú onírọ̀lẹ́ wà kó mọ́ kí yé, ojú ò ní paná alẹ́ lára wọn. Ọmọ dára ó dẹjọ́, àwọn padà sẹ́yìn ọmọ. Mi lọ́ngù wọ́n tún ti dé. Mi sọ ń ṣe ẹ̀jẹ̀ máa wò wọ́n fínífíní. Bójúbójú olóró wọn ti ń bọ̀, ẹ faramọ́ kẹ́ ẹ má bàa dọ́fẹ́. Ọgbọ́n ló fi ń lò bá